Ẹ má gbé yẹn wá sílẹ̀ Yorùbá àti ọba tó gbàgbọ́dẹ̀. His days are numbered. Ó yìí sọ̀rọ̀ kókókókókó kò máa wọ ní his days are numbered. Ó jẹ́ ká kọ́.
Confirm.
Kì í ṣe bẹ́ẹ̀ ni wọ́n máa lọ bá ìṣẹ̀dálẹ̀ Yorùbá tó máa ṣèdájọ́.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ ẹnì.
Ẹ má gbé yẹn wá sílẹ̀ Yorùbá àti ọba tó gbàgbọ́dẹ̀. His days are numbered. Ó yìí sọ̀rọ̀ kókókókókó kò máa wọ ní his days are numbered. Ó jẹ́ ká kọ́.
Confirm.
Kì í ṣe bẹ́ẹ̀ ni wọ́n máa lọ bá ìṣẹ̀dálẹ̀ Yorùbá tó máa ṣèdájọ́. Àwọn òfin ìdájọ́ sọ́wọ́ àfi ìdájọ́ sọ́wọ́ ara wa. Ṣùgbọ́n a ní ẹnì kan tó ju, a ní àwọn orúkọ kan tó ju ìbọn lọ. A ní àwọn orúkọ kan tó ju àdá lọ. Gbogbo ẹni tó bá tó fẹ́ dalẹ̀ Yorùbá rú, ilẹ̀ á gbé ìdì láìpẹ́ láìpẹ́. I repeat, Christian tó pọ̀ jù nílé Ifẹ̀, Christian ò ṣe ṣí okùn ọ̀pá láti. Why will you run a religion without respecting culture and tradition? In Saudi Arabia, there's a king in Saudi Arabia. Àwọn priests tó jẹ́ traditional priests wọ́n máa kọ yellow and green. Tó ẹgbẹ́ traditional priests in Saudi Arabia ni wọ́n máa ń tẹ̀lé ọba wọn bí ọba wọn ṣe tó lórí mùsùlùmí tó kù. Kí lè fẹ́ lọ́wọ́ nílẹ̀ Yorùbá? Ìwọ lè fẹ́ gbé wa lọ? It's an insult. Kẹ́ lọ máa jùkò sí palace ọ̀rẹ́. Bó bá tẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ òní ò tẹ́ lọ́rùn, ẹ lọ sí palace kẹ dín kẹ dá lọ. Wọ́n fún ní time, ẹ̀kọ́ time, gbogbo ọ̀rọ̀ bá ṣe ẹgbẹ́ àti lórí time, ṣùgbọ́n òrò gbọ́dọ̀ ṣòro. Àwa ó ṣòro ilé wa o. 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 Ẹ̀sìn wa ò gbé. Ẹ̀sìn wa ò gbé.
Mo ní
Wọ́n ṣá irú èkú wo ló wà nílẹ̀ Yorùbá yìí tó ń fa irú ẹ̀? Orílẹ̀-èdè mẹ́ta ìkú máa máa lò ó.
Torí bá àbá ní records and fact of ilẹ̀ Yorùbá, ẹ pé mi ìwọ̀n kan tí mo ṣe fún ọ́fíìsì kan fún mi. Wọ́n ẹ̀ láìlò tó bá ṣe nǹkan rẹ̀, ẹ̀yin ti mọ lówó. Ibi ò wá tí ìrí kan tí ò dá tó máa yẹn ṣe lẹ́nu ìgbà tí ó fi ń ṣe iṣẹ́ ìránṣẹ́ sí ọ. Ìgbà kan wà, bàbá Redeem lọ sí ṣọ́ọ̀ṣì ẹ̀, ẹ̀ mọ̀ pé ní ṣọ́ọ̀ṣì Redeem wọn ò wọ bàtà. Àwọn ẹ̀ wọ bàtà wọ ṣọ́ọ̀ṣì ẹ̀, wọ́n ṣe ìgbéyàwó ààbò yẹn pé báwo ló yẹ wọ bàtà wọ bẹ́ẹ̀? Wọ́n máa ń sọ pé ní òkú àgbáyé, bàbá yájú bàbá Oyèdépò jẹ́ kan nú ẹ̀. Adébóyè sọ́rí, bàbá Adébóyè ó jẹ́ kan nú ẹ̀. Ẹ ti mọ bí wọ́n ti ń bọ̀ wípé kì í ṣe kérúbù. Ẹ ti mọ̀ pé bàtà ló wọ̀ ní ṣọ́ọ̀ṣì ẹ̀, tó bá fẹ́ pàdúrà ní ẹgbẹ́ bàtà ẹ̀yà wà lẹ́sẹ̀. Ó ti mọ lára ẹ̀ lè sọ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe gbọ́dọ̀ kàn bá tẹ̀lé lẹ́sẹ̀ tàbí kẹ́ ẹ sọ pé kó change. Yorùbá tẹ́lẹ̀ nínú ọ́fíìsì wa náà bíbá ẹ náà. Àìmọye olórí ká búra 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 ó ìbàdà lè gbẹ̀yìn náà. Àwọn èyí ò búra náà wọ́n máa tẹnu bọlẹ̀ kiri náà. Pé irú program yìí lẹ́yìn wọ́n ṣe láàmú ọ̀dọ̀fin lẹ́ni Tuesday. Ẹlòmíín wà níbi tó ti ń lé owó lórí àbẹ́tẹ̀ báyìí. Ibi tó dẹ̀ ti fẹ́ bèrè owó gidi tó lágbára ibẹ̀ la wà yìí. Àwọn máa ń gbòòrò a máa lé ₦100 bí 1,000 kiri. Kàkà kó wá síbi tí ìmísí àti bà sí lára. A ní program kan tó ń ṣe tó bá ti fẹ́ jagun kọ́ pè mí jáde. Ìwọ tó ní ìmísára tó fẹ́ jagun. Ìwọ tó kún ọmọ wà pẹ̀lú ẹ̀ wà ló fẹ́ jagun. Ìwọ ẹ ó wọ bí tí ìmísí àti yọkọ̀ lára ẹ kò fẹ́ jagun. Kò sí òkú kan tó wá lò tí àmì burúkú bá ti wà lára ẹ, òkú yẹn ò ní jẹ́. Irú àwùjọ báyìí, òun làwọn ọkọ láàrí máa dé á irú àmì olówó àlára ọmọ yìí ayọ̀. Ẹlòmíì wà, ìdíwọ́ wà ní ayé ẹ̀, máa tẹ ìdíwọ́ yẹn. Ẹ wò ní last week àbí last 2 weeks tá a ṣe prayer to Almighty God. Wọ́n sọ fún wòlíì Oyèwọlé. Kì í ṣe wòlíì ló rán wa létí pé tẹ bá fẹ́ ṣe nǹkan tẹ fẹ́ rí ní Ọlọ́run báyìí, ẹ máa fi tura. Àbá ló wọlé, àbá ló rí ìmísí yẹn nínú ìjókòó yẹn. Onítorí àwọn màlẹ́kà tó sọ̀kalẹ̀, ó ní wọn rí tiwa ní, wọn rí ti gbéra. Ibẹ̀ yẹn ni wọ́n bá bá mi pé ọ̀gá ẹgbẹ́ kan tí wòlíì yẹn sọ yẹn, bàbá yẹn sọ fún wa ní 2 weeks ago pé ẹja wa kùrà ní ká fi síbí o. Ní ẹ sọ fún bàbá Ṣukura. Olórí àwọn Kristian ní owó dà mélòó náà fi ra tùràrí. Wọ́n dẹ̀ lọ ra tùràrí yẹn bí tí mo jókòó sí gan, mo ti rí oríṣiríṣi nǹkan. Mo ti rí bí mo jókòó sí lẹ́nu bàbá fi tùràrí yẹn, mo ti rí oríṣiríṣi nǹkan. Mo ti rí nǹkan tó ti ń bà lé mi lára pé á nígbà yóò ṣe bí mo wà tẹ́lẹ̀. Kò sí ẹni tí Ọlọ́run ò lè rán sí yẹn o. Ẹni tó jẹ́ ẹlẹ́ṣẹ̀ pátápátá, ẹgbà pé oníṣìnà, àwọn Kristian máa ń pè ní panṣágà. Ẹ rò pé ní panṣágà tó oníṣìnà ní ìlú òun ló máa bá àlá sí ẹ pé òun lálàá kan sí ẹ tẹ́lẹ̀ o. Ọ̀dọ̀ ẹ̀ lọ́wọ́ fẹ́ gbà ránṣẹ́ sí ẹ o. Ẹni tó jẹ́ jàǹdùkú ládùúgbò á ní mo mà lálàá kan sí yìí. Bí àláyẹ̀wò wo òkúrọ̀ ayé lẹ́gbẹ́ gbogbo ọ̀rọ̀ ìlú ló máa pa gbàmí àlàlà ń gbàmí ìtẹ́kọ̀ máa jẹ̀dí o. A máa sọ pé òjíṣẹ́ Ọlọ́run tí a lè pè ní wàlíì Òun ló rán wa létí àwọn òun débẹ̀.